Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ má yí kúrò ńbẹ̀ o. Ẹ máa wo Kaftan.
Bàbá mi, ẹ ṣé o, arúgbó ọjọ́ ẹ ṣé, àríìró àlá ẹ ṣé, olódù ọmọ àrè ẹ ṣé, ẹ mọ̀ kú tọ́jú mi. Bàbá àgbà, ẹ ṣé o, ẹ kú kẹ́mi. Ọlọ́run nínú àwọn ọ̀run, ẹ ṣé, ẹ kú gẹ̀mí. Kí ni mo gbé fún ọ jẹ? Kí ni mo já mọ́ tí mo fi dìsáàfù gbogbo tọ́jú ayérayé? Ẹ ṣé, ẹ mọ̀ kú tọ́jú mi. Mo ní bí mo bá ṣàìsàn, níṣẹ́ ló ń mú mi lára dá. Ẹ kú tọ́jú mi. Bí mo bá jẹun, ó jẹ́ ó pa mí lórí. Ẹ mọ̀ kú tọ́jú mi. Ó fún mi lé mi, ó fún mi láfẹ́fẹ́, mo mí sínú lọ́fẹ̀ẹ́ lófò ní. Ẹ mọ̀ kú tọ́jú mi. Bàbá àgbà, ẹ ṣé o, ayérayé, mo wá dúpẹ́, mo wá yìn ọ́ lógo wípé o kú tọ́jú mi. Tá a mọ̀ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́. Kábíyèsí bàbá àgbàlagbà oyè, ẹ ṣé, ẹ kú tọ́jú mi, ẹ kú tọ́jú wa lójoojúmọ́. Nítorí pé kí la rí fún ọ jẹ, kí la rí gbé fún ọ, kí la já mọ́? Wọ́n pé àwọn ìwé mímọ́ ní bá bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Àwa ò tòṣì ẹlẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ rèé ni ìwọ sì tún kó wa mọ́ra, ló ń kó wa mọ́ra, ló ń tọ́jú wa lójoojúmọ́. Òun ló jẹ́ kí n mọ̀ pé bàbá àgbà, ẹ ṣé, ẹ kú ìtọ́jú tiwa lójoojúmọ́. Ẹ kú ìgẹ̀ wa, nítorí pé àti ẹ̀já mọ̀ nǹkan kan, àwa rí pẹ̀lẹ́ lásán làsàn tó kàn mímí ìyè sí nínú. Ẹ kú ìtọ́jú wa náà la máa wí. Ẹ ṣé Elédùmarè, ìwọ la fi gbogbo ọpẹ́, ìwọ la fi gbogbo ìyìn fún. Wọ́n ṣàì gbà lọ́wọ́ wa, kò gbà lọ́wọ́ wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kí n máa fi gbogbo eléyìí, kí n máa fi kí yín kú àmójúbà ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ Ayọ̀lúwa Ṣọlá fún mi aláṣàkẹ́ tìyín gangan tí ò kán mọ̀nù. Mo ti ń kí bàbá àgbà tí mo pé tí n bá ti dé, orin ọpẹ́, orin yìí náà ní mò sẹ́nu láti fi júbà ayérayé tó dá wa sí, ayérayé tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèní, nítorí pé kò sí rírí tá a rí, kò sí nǹkan tá a lè dá ṣe. Èèrà alẹ̀ lásán àrídá. Bàbá àgbà náà la kó gbogbo ọpẹ́, la kó gbogbo ìyìn fún. Ẹ tí mo pé tẹ bá ti rí mi lórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, mi kì í dá wá. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ẹ̀yẹ̀ kì í fòkò fi àpá kan fò. Èmi àti èkejì mi náà lájọ máa ń wá. Èmi àti èkejì mi náà lájọ dé sórí ètò lóore ní ẹ mọ̀ ńlẹ̀.
Àjọdé ni.
Àjọdé ni.
Àwa la máa wá.
Bẹ́ẹ̀ ni.
A sì máa bá gbogbo àwọn olólùfẹ́ wa.
Àwọn olólùfẹ́ wa láṣẹ Ọlọ́run ọba.
Nǹkan kan ò ní ṣe wá.
Àmín.
Nǹkan kan ò ní ṣe ẹ̀yin náà fún wa.
Àmín Ọlọ́run.
Torí pé láìsí ẹ̀yin tẹ̀yin ṣe kóríyá fún wa.
Bẹ́ẹ̀ ni.
A ní máa lọ ká tún máa ní a tún fẹ́ padà wá, a fẹ́ wá ṣe, A fẹ́ wá sórí ètò, a lè lọ bòmíì.
Àbí a tún ti dé.
A lè ṣe nǹkan míì tó wù wá.
Bẹ́ẹ̀ ni.
A lè gba ọ̀nà ajé míì lọ.
Bẹ́ẹ̀ ni.
But ọwọ́ ọ̀fẹ́ tẹ̀ ń nà sí wa ló ń jẹ́ káwọn sọ pé ní gbogbo àyájọ́ yìí, a gbúdọ̀ wá sórí ètò, ẹ gbúdọ̀ yọ, a gbúdọ̀ yọjú sí yín, ẹ gbúdọ̀ rojú wa.
Ètò ìjíròrò òwúrọ̀, a gbúdọ̀ padà. Bẹ́ẹ̀ ni.
A gbúdọ̀ treat topic yín, èyí tẹ́ ẹ send, èyí tá a gbọ́, èyí tẹ́ ẹ pè wá lé lórí.
èyí tẹ́ ẹ fi pè wá. Lójoojúmọ́ lẹ̀ ń pè wá.
Lójoojúmọ́ lẹ̀ ń pè, lẹ̀ ń fi àtẹ̀jíṣẹ́, lẹ̀ fi ránṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́, àdúpẹ́, a ò mọ̀ ṣe. Kò sí nǹkan kan tá a mọ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Elédùà ló ń jẹ́ kó dàbí pé a mọ̀ ṣe. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá nílé gan, ọgbọ́n tó rí yín gan ojú tiwa lọ.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀ rẹpẹtẹ.
Àánú lásán làwa rí gbà.
Àǹfààní la ní.
La fi jókòó síbí.
A kò láǹfààní láti máa ṣojú yín bí.
Bẹ́ẹ̀ ni, ló fi ń dàbí pé a mọ̀ ṣe. Bó ṣe ṣe ń dàbí pé a mọ̀ ṣe yìí náà, Ọlọ́run Elédùmarè kò ní kọ̀ dí àìmọ̀ ṣe sí wa.
Àmín.
Kò ní kọ́ sẹ́yìn náà.
Ọlọ́run. Àmín ẹ̀ pọ̀.
Gbogbo bí okòwò tẹ̀yìn náà pátápátá, èrè lọ́mọ ọlọ́jà ń jẹ lẹ́yìn ọjà, ẹ ó jèrè, àwa náà ó jèrè láṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ ni. Láṣẹ Ọlọ́run.
Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lákọ̀tún special edition lélẹ́yìí tó ń sọ̀rọ̀ nípa ìdílé, olólùfẹ́, ọmọ sí bàbá, bàbá sí ọmọ, ọkọ sí ìyàwó, olólùfẹ́ méjì tó ń rìnrìn àjò àti bẹ́ẹ̀ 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 lọ. Ohun tí ètò ti sáà yìí tó wà fún lélẹ́yìí tá a fi ń pè ní special edition tó yàtọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénu níléeṣẹ́ Kaftan Television Yorùbá tiwantiwa, níbi tí a ti ń ṣe àfojúsùn
Àfojúsùn ayé tó rẹwà.
Tó rẹwà dáadáa. Ayé wa ò ní burẹ́wà láṣẹ Èdùmàrè. Ìbà Ọlọ́run, ìbà ènìyàn lẹ́nìí, ìbà gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá pátápátá, gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá tí ò fẹ́ jẹ́ kí èdè, àṣà àti ìṣe Yorùbá ó parun, gbogbo yẹn pátápátá la kí. Àní kẹpẹ bí pẹpẹ ṣe ń pẹ́ àṣebà ládéládé, kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹṣin ọba òjòkó pẹ́, ìrùkẹ̀rẹ̀ kó dókínní láṣẹ Èdùmàrè. Gbogbo oníjòyè níjòyè, bọ̀rọ̀kìnní, olówó, ọlọ́lá, ọlọ́rọ̀, gbogbo yín náà la kí lórílẹ̀‐èdè Nàìjíríà àti nílẹ̀ Yorùbá tí ẹ fẹ́ jẹ́ kí èdè àti àṣà ìṣẹ̀dálẹ̀ Yorùbá kó parun pátápátá. Gbogbo ọ̀gá lọ́gàá tá a bá nídìí iṣẹ́ yìí, yeye mọ́nímọ́ní, bàbá mọ̀yànmọ̀yàn tẹ́ ẹ ti ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ là tẹ́ ẹ ti sọ̀rọ̀, gbogbo yín náà láti júbà lónìí. Ẹ jẹ́ ojú wa ṣe ju tàtẹ̀yìn wa lọ. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi tí bàbá sọ mí. Èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, ọmọ àgbógbómọ̀jà. Èmi lọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ wàá, ọmọ wò ó, ọmọ wàwà wówó, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ. Dúdú Yẹmí lórúkọ bàbá mi ní òkè àgbẹ̀ àkókò. Ẹ̀yin tèmi ẹ̀mẹ̀ǹjọ, mo tún wá lọ ń ṣàyà wọn lómù Èkìtì. Ẹ̀yin tádéyàmọ, ẹ̀yin tí Adéyẹmọ lómù Èkìtì, bàbá ọkọ mi lùkàlùkà, ìyá ọkọ mi lùkàlùkà, ìyókù wọn. Ẹ máa bá wa bọ̀ lówùúrọ̀ yìí.
Ẹ máa bá wa bọ̀, bí èkejì mi ṣe wí náà nìyẹn. Ẹ máa bá wa bọ̀, ẹ mú kàlẹ́ owó, ẹ mú tọmọ, ẹ mú ti àìkú baálẹ̀ ọ̀rọ̀, kájọ ṣètò tèmi kódùn kùtù lárinrin. Kó tó di pé a máa lọ bọ́ sí agbami ètò ní pẹrẹwu, torí ẹ ti mọ̀ wípé lẹ́yìn ẹjọ́ ọjọ́ tá a wà yìí náà la máa ń sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa pátápátá, nínú ìgbéyàwó wa, bí èkejì mi bó ṣe sọ lẹ́ẹ̀kan, kó tó di pé a máa lọ bọ́ sí ọ̀rọ̀ tá a máa sọ lénìí, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí lóòrè ní òun la máa pe àkórí ẹ̀ ní láàrin lọ́kọláya, ẹ jẹ́ ká ní etí ìgbọ́.
Etí ìgbọ́, àyàgbà ṣe ń kọ́.
Ká tẹ̀ sí ní listening ni àwọn olóyìnbó ń pè.
Ká kọ́kọ́ mú bẹ́ẹ̀ pé listening ears Etí tó máa gbọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí etí tó bá gbọ́rọ̀ náà ló máa gbé lọ sáyà tó máa gbà á ṣe. Ká tiẹ̀ kọ́kọ́ mú etí ìgbọ́, bóyá tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a máa yá àgbà ṣe.
A máa yá àgbà ṣe. Ẹ jẹ́ ká ní etí tó ń gbọ́rọ̀, etí tó ń farabalẹ̀ láti máa gbọ́rọ̀ lọ́dọ̀ ẹnì kejì wa.
láti gbọ́rọ̀
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń gba àwọn oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó, bóyá inú ilé mi, ọkọ mi kò ready láti ẹ̀ ti máa gbọ́ nǹkan tí ẹ̀
tíyàwó ẹ̀ bá ti ń sọ rárá, tàbí ìyàwó mi kò tiẹ̀ ready láti ẹ̀ gbogbo ọ̀rọ̀ tọ́kọ ẹ̀ bá ń sọ bá máa máa tá létí ni.
nǹkan tí àwọn bá ń sọ yẹn.
Nǹkan tóun bá ń sọ yẹn gan-an làdá gbúdọ̀ máa gbẹ́.
Lọ́ fẹ́ mú Gbọ́. Àwọn olóyìnbó dẹ̀ sọ wípé nínú ìgbéyàwó, tẹ́ bá fẹ́ kó work, listening ears láàrin lọ́kọláya ó ṣe pàtàkì. Wípé ẹ̀yin jẹ́ ọkùnrin, ní most of the time ó máa ń fẹ́ ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ọkùnrin.
Ẹ àwọn máa rí bẹ́ẹ̀ torí pé àwọn ọkùnrin ni
Torí ó pọ̀ jù lọ́dọ̀ àwọn ọkùnrin. Ọkùnrin míì á sọ pé kí ni ìyàwó òun ní lẹ́nu tó fẹ́ sọ?
àwọn tó máa rí bẹ́ẹ̀ torí ilẹ̀, pàápàá jùlọ ilẹ̀ adúláwọ̀ tá a wà yìí, Ọkọ ló lórí aya, so ìyẹn ní ọ̀pọ̀lọpọ̀ ló fi fì sí ọ̀dọ̀ àwọn ọkùnrin.
Tá a wà. Ló fi fi sọ́dọ̀ àwọn ọkùnrin. Ká ní listening ears, ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ti ń dàrú lọ nítorí kò sí listening ears lọ́dọ̀ partners, bóyá lọ́dọ̀ ọkùnrin àbí lọ́dọ̀ obìnrin. Irú eléyìí tí mo fẹ́ lọ yìí, àwa méjèèjì ló bá wí. Bóyá ọkọ dé láti ibi iṣẹ́, ó tiẹ̀ fẹ́ gist ìyàwó ẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbi iṣẹ́ lẹ́nìí.
Bẹ́ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀. Gist wà o.
Àbí ìyàwó dé láti ibi iṣẹ́, ó fẹ́ gist ọkọ ẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbi iṣẹ́.
Ó fẹ́ gist.
Ọ̀ní wà nǹkan tó ṣẹlẹ̀ níbi iṣẹ́ lẹ́nìí.
Àbó orí nǹkan tó ṣẹlẹ̀.
Ọkọ bọ́ọ̀lù ló fẹ́ wò, fíìmù ló fẹ́ wò.
Wọ́n ti gbájúmọ́ tẹlifíṣàn báyìí. Ìyàwó tẹ̀ ń ṣe nǹkan tó máa ń jẹ́ kí àwọn obìnrin tàbí ọkùnrin míì kán lọ ní ọ̀rẹ́ kòríkòsùn.
Àbọ̀ fẹ́ gbọ́ news. Ọ̀rẹ́ kọ̀ọ̀rọ̀ tó máa máa fi ọ̀rọ̀ lọ.
níta Nìyẹn.
Sórí bíbí tí apá àti ọkùnrin yẹn ni, ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tó máa ń wá ní ọ̀dọ̀ ọkùnrin pẹ̀lú pé kò sí listening ears láti máa gbọ́ ọ̀rọ̀. Sórí ọkùnrin míì, ó lè má ní solution sí nǹkan tó ń ṣe ìyàwó ẹ̀ yẹn o, ṣùgbọ́n for the fact pé Wọ́n sọ, ó farabalẹ̀, ó gbọ́, tó ń sọ pé ẹ̀ẹ́.
Ẹ wọ́n fẹ́ sọ yẹn. Ó gbọ́, bẹ́ẹ̀ ni. Sórí, ṣé kí n tiẹ̀ má bínú, kí n sáré fi eléyìí kún nǹkan tó ń sọ. Sórí, for the fact pé ọkùnrin gbọ́, ó yọ àwa obìnrin.
Àá, ibi tí mò ń mọ́rọ̀ lọ nìyẹn, tó ń sọ pé ẹ irú nǹkan báyẹn ṣẹlẹ̀ níbi iṣẹ́ yín. Ah, ó ní à bó ṣe ṣẹlẹ̀ nìyẹn o. Ah, ṣó bá rí bí tiẹ̀ wá mọ nǹkan tí mo tiẹ̀ lè ṣe, mo ṣáà ní pé tí bá ṣáà ti délé, ó rí pé ńgbà tí mo pè é níbi iṣẹ́ yẹn, mi ò lè sọ̀rọ̀ yẹn délẹ̀. Gbogbo mindset mi ni pé tí bá ṣáà ti délé, máa tiẹ̀ wá sọ fún ẹ, Kó tiẹ̀ wá sọ fún mi nǹkan tí máa ṣe.
Màá tó fún ẹ fully, fully.
Kọ́kọ́ yẹn wá ní, ah, nǹkan tó dẹ̀ ṣe fún ẹ yẹn ò dẹ̀ dáa o. Wò ó, jẹ́ kí tiẹ̀ sáré bọ́ bàtà mi yìí ná, kí n jẹun ná, a máa conclude lórí ọ̀rọ̀ yẹn.
Ká tiẹ̀ má wà conclude.
Ká tiẹ̀ má wàá conclude lórí ẹ̀.
For the fact pé gbọ́.
Ọkọ obìnrin yẹn ti kọ́kọ́ balẹ̀ ná.
Nítorí àìkí lè ní etí tó máa ń gbọ́rọ̀ láàrin lọ́kọláya, ó ti ti ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àti obìnrin míì síta láti lọ máa ní ọ̀rẹ́ míì.
Àkúkú lè fọ̀rọ̀ lọ dádì wa.
Nígbà tí ìyàwó ẹ̀ ò lè fọ̀rọ̀ lọ ẹ́, nígbà tí ọkọ gan ò lè bá yín sọ̀rọ̀.
A ṣe wọ́n ìwọ̀n ibi ajá ilé kuru.
Mummy. Wọn ò rí ọ̀rẹ́ nínú yín láti bá sọ̀rọ̀. Definitely wọ́n á lọ wá ọ̀rẹ́ nínú secretary lọ́fíìsì.
Èèyàn tí ò bá ti lè
Wọ́n á wá ọ̀rẹ́ ní old school mate, old school association, Tó tẹ̀ jẹ́ pé yẹn ti wá di ayẹyẹ báyìí nísìn.
nínú platform association. Ibẹ̀ náà ti máa pẹ́ tiẹ̀.
Gbogbo alumni nísìn ni àwọn tó sì jọ jẹ́ kòríkòsùn ní ayé àtijọ́ náà wà bẹ́ẹ̀.
Ní secondary Akọ àṣọdẹ̀rọ̀ dẹ̀rọ̀ tí o gbọ́dẹ̀ ni mo máa ń fọ̀rọ̀ mi lọ ń gbà yẹn o. Ṣé wàá rí ní àfọ̀rọ̀ lọ ibi orí fóònù náà ti máa máa pet títí tán fi máa mú appointment, tán fi máa lọ pet wọn gangan, tán máa gbórí wọn sáyà.
Nítorí pé kinní kan sọnù nínú ilé yín tó jẹ́ listening ears. Òun la mú sẹ́nu lóore ni wípé ẹ jẹ́ ká ní etí tó jọ máa ń gbọ́rọ̀ dáadáa, tó máa farabalẹ̀. Nǹkan tí daddy bá fẹ́ sọ lénìí, ẹ jẹ́ ká ká Bóòrùn tiẹ̀ tí ń kùn ẹ̀ kó tiẹ̀ ti ṣiṣẹ́ ṣiṣẹ́.
Ẹ farabalẹ̀ gbọ́. Ẹ kẹ káràmásìkí ẹ̀. Mo ń gbọ́ ẹ o, mo ń gbọ́ ẹ o.
Nǹkan tí mummy náà dẹ̀ ní láti sọ,
Mo ń gbọ́ ẹ o. Ẹ̀yin náà ẹ gbọ́.
Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́.
Ah, obìnrin tiẹ̀, obìnrin nílò ẹ̀ jù.
Má sọ pé, má sọ pé ọlá òwò tiẹ̀
Irọ́ à.
Yétúndé wo tiẹ̀ ti pọ̀ jù.
Obìnrin nínú ẹ̀, ọlá, obìnrin nínú ẹ̀ bí obìnrin máa, tóbìnrin bá ní ọkọ tó ń fún ní listening ears, ó máa ń ní confidence pé, ah, yes, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi.
Jẹ́ kí n Ṣọ́ọ̀kẹ́ ó rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ní ṣòro kan tàbí méjì, tá a bá ti délé, tá a bá ti sọ òní kíní kan kíní kan.
Àbó rí.
Tí a bá ti lè rí i pé ọkọ wa wọ́n wà lẹ́yìn wa lórí ọ̀rọ̀ yẹn, ọkàn máa ń balẹ̀.
Ó máa jó lọ, mo wà lẹ́yìn ẹ ni.
Ọkàn á balẹ̀.
Mo jẹ́ ìsáré, ọlá, má bínú, jẹ́ sáré gist ẹ.
pé
Ní ọdún kan, nígbà táwọn NEPA ṣì máa ń gbé, a ṣì ń gbé ní ìlú tó jìn kan gbà yẹn ni, làwọn NEPA bá dé, wọ́n ti máa ń jáná wa, wọ́n ti máa ń ṣe tipẹ́tipẹ́. Bí NEPA yẹn ṣe dé nìyẹn, wọ́n tún fẹ́ jáná wa, wọ́n ti gun orí ladder.
Òpó.
Èmi gángan ni o. Bí mo ṣe pe ọkọ mi nìyẹn, mo ní àwọ̀ ọkọ ẹ̀, àwọn NEPA yẹn ti dé báyìí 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 báyìí. Ó mọ̀ pa ti ní plan pé a máa ṣe wèrè fún wọn. Àwọn ó ní ẹ, mo ní wo, mo fẹ́ ṣe fún wọn báyìí nísìnyí, mo máa máa mi ladder yẹn ni. Ó ní ó yáyá, máa ṣe lọ, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ọlá, eré nìkan tá à ń sọ yìí, ó ti gòkè, mo bá gbá ladder mú ni, mo ní ẹ máa bọ́lẹ̀ lórí ladder yìí lénìí. Èyí tá à ń wí, hey, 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 ọkọ mi ti pe àwọn tágbájá, ó ti pe àwọn àjẹwò ẹ̀jẹ̀ fẹ́ máa dún.
Dé báyìí.
Ọ̀rọ̀ yìí máa yanjú, wọn máa já náà wá o.
Nítorí pé wọ́n support yín.
Wọ́n kí wa lẹ́yìn.
Ká ní ṣe ni wọ́n ti sọ fún yín pé, "Hey, mi ì sí bẹ́ẹ̀ o, èmi ì ṣe kíní kan," àbí tí wọ́n sọ pé wọ́n máa ń pẹ́ padà, máa pẹ́ padà, mo busy, mo busy.
Ẹ tó tiẹ̀ gbọ́ rárá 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 rárá.
Òtítọ́ ẹ ò, ẹ jẹ́ ká ní etí tó ń gbọ́. Listening ears ni àwọn olóyìnbó máa ń pè é. Ó ṣe pàtàkì nínú ìgbéyàwó wa. Ẹ jẹ́ dòkè lọ́wọ́ ká fẹsẹ̀ ràjò díẹ̀. Nígbà tá a bá fi máa padà dé, ẹ̀ á wá bọ́ sínú agbami ọ̀rọ̀ tá a máa sọ gangan. Ẹ má tí ì lọ síbi kankan, nítorí ọ̀rọ̀ tá a máa sọ lénìí, ọ̀rọ̀ tó ń jẹ́ pé nínú gbogbo mọ̀lẹ́bí pátápátá kò lè ṣaláì má ṣẹlẹ̀. Òun náà ni.
Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lóòrọ̀ ẹ̀ní, orúkọ tèmi Ọlá bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ìkejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ.
Mo wà ń bí o. Èmi náà wà, mo present.
A ti bọ́ sí agbami ètò náà torí eléyìí tá a ti sọ yìí náà gan ohun tó ṣe pàtàkì, ara nǹkan tó ṣe pàtàkì ká máa múlò tá a fi ṣíra wa létí ní abala ọ̀rọ̀ mọ̀ràn. Ara nǹkan tó ṣe pàtàkì, wọ́n ní ká máa ní etí tó
tó ń gbọ́rọ̀, tó ń farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ nínú ìgbéyàwó wa.
Láàrin lọ́kọláya tó dáa ni. Misinterpretation gan ò ní máa pọ̀.
Kò ní máa pọ̀.
Tá a bá
Nígbà tá a bá ti farabalẹ̀ gbọ́ dáadáa.
Ara wa, àwọn wọ́n ní wọ́n pé gan ò ní pọ̀.
Ohun tẹ́ ẹ ti jọ sọ.
Nítorí tẹ́ fẹ́ tọ́ fẹ́ ní tọ́ fẹ́ pé o ti gbọ́.
Ẹ ti jọ sọ.
Tẹ́ bá fi àyè sílẹ̀ fúnra ra yín. Lénìí, ohun tí a fẹ́ mú sẹ́nu tá a máa yànnàná ẹ̀ tí wọ́n ké gbàjarè wá bá wa nínú ilé agodo wa. Gbogbo ohun tí a máa ń yànnàná lórí abala ti special edition yìí, ó jẹ́ àwọn nǹkan tí àwọn èèyàn wa tó máa fi ń tó wa létí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wọn. Lénìí, wọ́n ní arákùnrin kan ló ké gbàjarè fún wa pé ìyàwó òun, kò sí nǹkan tí ò fi password sí lórí fóònù. Ó fi sí WhatsApp, ó fi sí Facebook, ó fi sí lórí fọ́tò, ó fi sí message, Messenger, Instagram,
Irọ́ o. TikTok.
Gbogbo ẹ̀.
No, ṣé pé gbogbo àwọn kinní yẹn ló ní password wọn lọ́tọ̀ọ̀tọ̀?
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ló ní password.
Àwa Àṣàwọ̀ ò tiẹ̀ mọ nǹkan kan.
Gbogbo ẹ̀ la lè tẹ password. Àwa ò já.
Ọlọ́run á jẹ́ ajá sọnù bí ẹran.
Ń bá mi, àmì ẹ̀ pọ̀. Tí wọ́n fẹ́ mú sẹ́nu lénìí náà ni pé, kí ni àwọn àdojúkọ àbí àwọn kùdìẹ̀kudiẹ tó wà nínú kí àti ọkùnrin àti obìnrin ká máa gbé password sórí gbogbo nǹkan, yàtọ̀ sí àwọn tó jẹ́ ti ìṣúná owó tó jẹ́ pé ó ṣe pàtàkì, ẹ̀rọ ìbánisọ̀rọ̀, gbogbo angle password ní gbogbo ẹ̀, àtẹlé àti tọ̀hún, ṣé ó bójú mu? Tó bá bójú mu, kí ni àwọn ìjàmbá tó wà nínú ẹ̀? Kí ni àǹfààní náà tó tún wà nínú ẹ̀ náà tá bá ní à ń fi password sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀? Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ yìí ní rèé.
Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ ni o. Jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi. Kí ni èròǹgbà tí ẹ nípa pé kí èèyàn tí ẹ máa fi password sórí fóònù?
Kí la lè pe password ní Yorùbá?
Kí ni wọ́n máa ń pè secret number? Àwọn
Nọ́mbà àṣírí, àbí?
Nọ́mbà àṣírí láti dáàbò
Láti dáàbò bò, bóyá kí èèyàn kan má kọ̀ mú, má lè, kódà tí wọ́n bá jí gan, kò ní wúlò fún wọn, àbí?
má lè dé bẹ̀, tàbí ẹni tí ò ń ṣe,
Ẹ̀hẹn. Àwọn nǹkan tí password wà fún gangan nìyẹn o.
Ṣé o rí àwọn tó ń jí fóònù láyé ìsín, ìyẹn ló kéré jù láti yọ password ẹ sọnù.
Wọ́n ti mọ̀nà tó ń gbé gbà. Ayé, ayé lajú dé bẹ́ẹ̀ ni. Òun ni mo ń sọ pé nǹkan tó ń ṣe fún gangan nìyẹn láti ilẹ̀.
Nìyẹn.
Láti ilẹ̀.
Wípé ẹni tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn ò bá ń ṣe tó bá mú kó má bàa wúlò fún wọn.
Ṣe tí ẹ nígbà tí ó mọ̀, kó má bàa wúlò fún. Ṣùgbọ́n ayé ti lajú débi pé wọ́n máa yọ password. Wọ́n á yọ.
Ní ìṣẹ́jú àyà.
Ṣé láyé ìsìn tó tiẹ̀ jẹ́ pé ẹni tí kọ́kọ́rọ́ mọ́tò sí lọ́wọ́ ẹ̀, ó ń fi master key sí tó ń jí mọ́tò gbé lọ. Kẹ̀kẹ́ máa wá sọ fóònù lẹ́lẹ́mẹ̀ tó. Ìyẹn ká fi yẹn sí apá ibẹ̀ yẹn. Ọ̀rọ̀ password tá ń sọ lórí fóònù yìí, ó ní advantage, ó ní disadvantage. Ṣùgbọ́n lẹ́yìn pé bóyá nínú ilé, nínú ìgbéyàwó, tí èèyàn bá fi password sí orí fóònù nínú ìgbéyàwó, lẹ́yìn pé ọ̀tọ̀ ni pé bóyá ibi iṣẹ́ àbí nǹkan kan, lẹ́yìn pé bóyá èèyàn ní àwọn ọmọ wẹ́wẹ́, ọmọ èèyàn sì lọ́mọ ọwọ́ nínú ilé tí wọ́n lè máa tẹ fóònù, kó máa tẹ̀ anyhow Ní tẹ̀kùtẹ̀.
Ní tẹ̀kùtẹ̀.
Ṣé o dẹ̀ mọ̀ pé ayé ti dé ibi dáadáa ń sìn?
Bẹ́ẹ̀ni.
Kó má di pé àwọn ọmọ lọ sórí fóònù, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sí gbogbo ibi tí kò yẹ kí wọ́n lọ.
Tí wọ́n yẹ kán dé.
Tí pẹ̀lú password yẹn bó ṣe wá wà níbẹ̀ yẹn, ní ọ̀dọ̀ tèmi ni mo ṣe lérò pé ó ṣe yẹ kí àwọn ọmọ yẹn mọ password ìyá wọn, kí wọ́n mọ password bàbá wọn. Kódà Gbogbo ẹbí ló yẹ kí wọ́n mọ password ẹnì kọ̀ọ̀kan nítorí ọjọ́ ewu.
Nítorí ọjọ́ ewu.
Kí Ọlọ́run ṣàánú wa. Kí ló wá lè fà á láàrin lọ́kọ-láyà tí ọ̀rọ̀ password tó máa wá di ìjà, tó máa wá di họ́wùhọ́wù? Ní pé trust ti sọnù. Ibi tí wàhálà ti máa bẹ̀rẹ̀ nìyẹn. Trust ti sọnù, ìgbéyàwó yẹn ó ti ń mì títí dórí ń pé àwa fi sí WhatsApp lọ́tọ̀, a fi sí Messenger lọ́tọ̀, a fi sí Instagram lọ́tọ̀, a fi sí Facebook lọ́tọ̀. Kí ló dé? A fi sí normal message lọ́tọ̀. Ṣógun láyé ni.
Ó sú mi.
So automatically partner yẹn ó ti ń create
suspicious fúnra rẹ̀.
suspicion Fún ẹnìkejì ẹ̀ pé ìyàwó mi yìí, ọkọ mi yìí, ó ní nǹkan kan tó ń gbé pamọ́ fún mi.
Fúnra rẹ̀. Ó ní nǹkan tó ń gbé pamọ́. Nǹkan tí ẹ jẹ́ kí èmi tiẹ̀ kọ́kọ́ tún máa sọ̀rọ̀ nípa eléyìí náà pé ǹjẹ́ n tó tiẹ̀ bójú mu ni kí ọkọ ní password lórí fóònù ẹ̀, kí ìyàwó ẹ̀ má mọ̀ password yẹn alákọ̀ọ́kọ́, kí ìyàwó ní password lórí fóònù ẹ̀, kọ́kọ ẹ̀ má mọ̀? Ṣé ó bójú mu?
Kò bójú mu.
Lọ́dọ̀ tèmi, nǹkan tí ò bójú mu
Kò bójú mu. A ti sọmọ́rọ̀ sí i, kò bójú mu.
Tí ò tiẹ̀ da rárá rárá rárá, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú ilé àwọn ìgbéyàwó òde ìwòyí nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ tẹlifóònù ló wà tó yẹ pé ìyàwó ò mọ password ọkọ.
Ọkọ ò mọ password ìyàwó.
Ọkọ ò mọ password ìyàwó ẹ̀. Kí ni a ṣe lè ṣe àmójútó àwọn àárín yìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní àtilẹ̀, ṣùgbọ́n pàwọn náà máa ń sọ ní orí ètò lórí ọ̀rọ̀ fóònù dé yìí, kò ṣe fóònù yìí, ní pé ẹ jẹ́ kí ẹ jẹ́ ogun ó mí.
Jogun omi.
Jogun ó mí. Tó bá fẹ́ jẹ́ kógun ó mí nínú ìdílé ẹ, má tún fìín di kókò.
Ẹ fi fóònù lẹ̀.
Tó bá ti di pé ọkọ àbíyàwó ti ń tún fìín di kókò jù, mo fẹ́ mọ ẹni tó pè, mo fẹ́ mọ message tó wọlé, mo fẹ́ wo account balance, ta ló ń bẹ sọ̀rọ̀ yẹn? Ah ah, látàárọ̀ láti gbá látàwo tẹ́yẹ ọkọ máa sùn, tíyàwó máa mú fóònù tó máa máa tẹ lójú tẹ nímú, á wo gbogbo dialed call, á wo gbogbo receive calls, Á lọ sí message ẹ̀ WhatsApp, gbogbo ẹ̀.
Á wo dial call.
Ìyàwó náà the same thing, ọkọ náà the same thing. N tó máa ń fà á nìyẹn tí password fi máa ń wọlé nínú ìgbéyàwó. Tí password bá dẹ̀ ti wọlé, èèyàn kan ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Bóyá ọkọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tó kọ̀ déédéé fi password sí fóònù lójijì. Ó dẹ̀ possible kó jẹ́ pé, ṣe mọ̀ pé nígbà tí ìfẹ́ bá kọ́kọ́ bẹ̀rẹ̀, ah, gbogbo ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ̀, all of a sudden tó dẹ̀ wá do ní password dé tó bẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ tí ò dẹ̀ sí àsọtẹ́lẹ̀ pé, ah, ọ̀ní fóònù mi mo máa ń jókòó lé o, tí bá sì jókòó lé, akọ̀ máa dial lọ ni.
Sígbà tí ìfẹ́ bá kọ́kọ́ bẹ̀rẹ̀. A máa dial ara ẹ̀.
Akọ̀ tí ò listening ear ta sọ yẹn nìyẹn o, òun ló ti wọnú ara wọn yẹn o. Tí ò sí gbogbo preamble yẹn níbẹ̀, tí password dẹ̀ kọ́kọ́ dé tá a jọ sọ, ah, wàhálà ti ń ṣẹlẹ̀.
Wàhálà ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ìgbéyàwó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń sọ lọ, kí n fi eléyìí kí ẹ lẹ́yìn. Èmi máa ń sọ fún àwọn èèyàn lọ́kọ-láya wípé tó bá tiẹ̀ máa fi password sí fóònù, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ pé ìdí kan àbí kejì, ẹlòmíì á sọ pé àtorí àwọn ará ọ́fíìsì mi ni, kí bóyá tí n bá fi fóònù lẹ̀, kéèyàn kan má kàn lè sáré wọ orí ẹ̀ láti sáré wo nǹkan tó ń lọ nínú ìgbésí ayé mi. Kí ló ṣẹlẹ̀ sí spouse yín?
Bẹ́ẹ̀ni, tí gbogbo èèyàn bá tiẹ̀ mọ̀.
Nítorí ọjọ́ ewu.
Torí ọjọ́ ewu o.
Gẹ́gẹ́ bí nǹkan tá a sọ nígbà tá a kọ́kọ́ wọlé, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní ìyàwó wọn ò mọ password wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ó ṣeéṣe kán ti mọ̀.
Kán ti mọ̀ nígbà yẹn, wọ́n tún wá change ẹ̀.
Nísìnyí wọ́n á ní Wọn ò ní sọ.
Wọn ò dẹ̀ sọ.
Meanwhile, yàtọ̀ sí pé kíní, ẹlòmíì ní password bíi mẹ́rin, irú Irú èyí tí wọ́n Tán fi tó wa létí yìí pé WhatsApp ní password tiẹ̀, Messenger ní password tiẹ̀.
Kí ló dé? Tán fi tó wa létí.
Ẹjọ́, ṣé eégún ń jó lórí fóònù ni?
Instagram ní password. Àwọn tó jó ju eégún lọ, eégún ń jó, màrìwò ń jó, ẹ̀yọ̀ ń jó, ègúnnukó ń jó.
Ṣé eégún ń jó ni?
Gbogbo Màkósà gan ń jó lórí fóònù yẹn.
Jẹ́ kí n sáré sọ kankan fún ẹ.
Ah, ah.
Irú ọkọ tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, láì jẹ́ pé ìyàwó ẹ̀ ń fura sí, ó ti fúnra rẹ̀ kí okùn bọ́ rẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Ó ti gbé lẹ̀ lórí gbogbo àwọn app yẹn.
Ìwọ nìkan.
Ó ti fúnra rẹ̀ kí okùn bọ́ rẹ̀ lọ́wọ́. Tírú ìyàwó bẹ́ẹ̀ tó bá dákẹ́, tí ò sọ̀rọ̀, ó kàn ń wò ẹ́ ni wípé jogun omi.
Hey. Ẹ jogun omi tá a sọ.
Gẹ́gẹ́ bó ṣe Kì í ṣe pé ó fẹ́ wá máa tún rí fóònù ẹ, ṣùgbọ́n àwọn ọjọ́ kan ń bọ̀ tó lè nílò láti sáré sáré fẹ́ wo nǹkan ní Messenger, tó lè fẹ́ sáré wo nǹkan ní kinní.
Hey. Tó jẹ́ pé òun nìkan ní. Ah, Ọlọ́run má jẹ́ àrí kò ṣe dáadáa o.
Tírú obìnrin bẹ́ẹ̀ bá wá tó o ti fi password sí O ti fi password sí gbá, o ti fi password sí àwo tí wọ́n ò rí ṣí.
WhatsApp. Gbogbo ẹ̀. Tí ò rí ṣí. Wọ́n á ní ẹ pé fóònù daddy, ẹ pé ẹ dial nọ́mbà wọn.
Kí ló ń pè é? WhatsApp message ẹlòmíì, obìnrin míì, ọkùnrin míì kò lè pop up lórí fóònù ẹ̀. Wọ́n ti dé pa.
Ah no, ṣó ìyẹn tún possible ni?
Dáadáa.
Kí WhatsApp má pop up, kó má jáde.
Ó possible. Kíní ni.
Wọ́n máa mute ẹ̀.
Setting ni, tó bá ti mute ẹ̀ pé kó má pop up o. Ibi tó lè dé Kó rọra wọlé, ó dìgbà tó bá ṣí i.
Pé tó bá ṣáà ti wọlé, ṣàrọ̀ra wọlé. Ogun láyé o.
Sógun láyé ni.
Ogun la wá jà láyé yìí.
Irú obìnrin bẹ́ẹ̀, irú ọkùnrin bẹ́ẹ̀, fúnra ara ẹ̀ ó ti pe suspicion wá.
Wàhálà máa máa ṣẹlẹ̀ ní o, wàhálà máa máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n ní tí kò bá wá sí password níbẹ̀, á jẹ́ ń pé number one, ọkọ o, ìyàwó o, wọ́n jẹ́ ọ̀rẹ́ ara wọn tí wọ́n dẹ̀ trust ara wọn gidi gan.
Dénúdénú.
Dénúdénú, tó jẹ́ pé tí wọ́n bá rí nǹkan tó kù díẹ̀ káàtó, ó ní ọkàn ìfẹ́ tó fi máa gbé láti jọ sọ, láti jọ sọ́pọ̀ pẹ̀lú ọkọ, pẹ̀lú ìyàwó.
Láti jọ sọ́. Nítorí mo a ti interrogate obìnrin kan náà rí, tóun náà sọ wípé à, òun ò ṣàdédé máa fi password sórí fóònù òun, wípé ṣùgbọ́n ọkọ òun ó jẹ́ lára gbóná.
Sórí fóònù òun. Kí wàhálà má máa ṣẹlẹ̀.
Kí wàhálà má bàa ṣẹlẹ̀, pé nǹkan míì tí òun ṣe ọ̀nà ọbẹ̀ gan Pé ọkọ òun ti máa sáré rò pé hey, oh, kíní kan kíní kan, pé, ah, a ní síbẹ̀síbẹ̀ náà bẹ́ẹ̀ ṣe fi password sórí fóònù, tí ọkọ ẹ bá béèrè pé kí ni password yìí, tó o bá sọ, ṣo mọ̀ wípé wàhálà náà ni?
ló máa rò ó sí. Wàhálà ni.
Á dàbí pé o ní nǹkan tó o fẹ́ gbé pamọ́.
tó fi tó ń gbé pamọ́ sí, kò tiẹ̀ sí nǹkan méjì, kò sí nǹkan méjì, ó máa dà bẹ́ẹ̀ ni. Ọlọ́run má jẹ́ ṣé kò sẹ́ni tó mọ ìgbà tó dá o.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó mọ ìgbà tó máa sùn tí ò ní jí mọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Kò kí nǹkan kan lọ ṣẹlẹ̀ ní ọ̀gànjọ́ òru, kó jẹ́ pé the only solution ní pé fóònù yẹn
láti sáré mú nǹkan kan tàbí nǹkan kejì.
láti sáré mú nǹkan bẹ́ẹ̀ Kó wá di gbàngàn.
Wá di gbàngàn.
Àwọn èèyàn ìgbà yẹn làwọn èèyàn ẹ̀ṣọ́ máa bá yín dá sí pé kí ló lè tó yẹn.
Ẹ wọ́n ẹlòmíì gan àṣẹ sọ pé á tẹ̀rù bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ara yín ni, àṣẹ ẹ̀ tiẹ̀ nífẹ̀ẹ́ ara yín, àṣẹ ojú lásán ni.
So there are other ways, àwọn ọ̀nà míì wà tá a fi lè bo àṣírí àwọn nǹkan kan tó bá jẹ́ pé ẹ ní secret ẹ ń bò, ẹ fẹ́ jẹ́ kí ọkọ yín tàbí ìyàwó yín kó mọ̀.
Oyin kó rí.
Àwọn ọ̀nà míì wà, ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa gbé e gbà ju ọ̀rọ̀ fóònù lọ, torí pé fóònù Bẹ́ẹ̀ ni, torí pé fóònù ó ń wá sílé lójoojúmọ́, ó ń bá yín sùn, yín jí, ó ń bá yín jẹun, ó ń bá yín wẹ̀.
Kẹ́ ṣe pẹ̀lẹ́ ń bẹ̀. Ó ń bá yín sùn, Oríṣiríṣi nǹkan ló dẹ̀ wà ńbẹ̀.
Oríṣiríṣi nǹkan ló dẹ̀ wà ń bẹ̀. In fact, fóònù gan ti di marriage.
Ìyàwó kan ni lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni, ìyàwó kan ni, ọkọ kan ni fóònù. So it's part of the ọmọ gan ni, it's part of the family. So kò ń ṣe nǹkan bí kéèyàn ṣe bí ọmọ ni pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa, ibi báyìí ló wà, ibi tó wà lélẹ̀. So kò ń ṣe nǹkan tí ó dàbí kí ilé wà kán wá kán tì í pa, kán yàn káwọn èèyàn má rí kọ́kọ́rọ́ wọlé nínú ilé. Bí èmi ṣe rí nìyẹn.
Òun lọ̀rọ̀ fóònù.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí tá à ń sọ lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ni òun náà ni pé ká ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tá a gbé dání, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ilé ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló ti tú. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àwọn message, àwọn kí ni wọ́n, kí ni Yorùbá ń pè é?
Network. Ṣáwọn ní message network.
Message náà ni mò ń wá Yorùbá ẹ̀ ní àwọn àtẹ̀jíṣẹ́ tó jẹ́ pé a béèrè fún Tó máa wọlé.
àtẹ̀jíṣẹ́ tó ń wọlé.
Ìwọ dẹ̀ lè sọ pé "À, torí mi ò béèrè fásẹ̀jíṣẹ́ yìí, jẹ́ ń ti fóònù mi pa kó má bàa dá ọ̀wọ́ wulẹ̀ Tó bá jójú tèmi nìkan lórí, kí n tètè ṣàtúnṣe.
sílẹ̀. Mọ nǹkan tí máa ṣe sí i.
Ṣùgbọ́n ó kọjá bẹ́ẹ̀.
Ó kọjá bẹ́ẹ̀ o.
Àwọn èrò tó ń lọ, tó máa lọ lọ́kàn ẹnì kejì yín, ó kọjá bẹ́ẹ̀. Bá ti ń sọ, àwa tá a jẹ́ ọkùnrin, àwa tá a jẹ́ obìnrin, tá a ti fi password sórí fóònù wa, Ẹ jẹ́ ká ṣọ́ ṣe pẹ̀lú àwọn Spouse wa, àwọn ẹnìkejì wa, àwọn ọkọ wa, àwọn ìyàwó wa.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé obìnrin míì á dákẹ́.
N tó lọ́nú ẹ̀.
Tó dẹ̀ ń lọ́nú ẹ̀.
Ojú ẹgbàágbèje lọ. Èmi tí ẹ, mo tí ẹ mọ àwọn ọkùnrin kan, wọ́n bí ọmọ kankan dá, ọmọ ẹlẹ́sẹ̀ kìíní kan kó bá ti di time báyìí sí time báyìí, o lè message.
Ojú ẹgbàágbèje lọ.
Tó bá ti di time báyìí, kélé gbé ẹni yẹn, don't try it.
Àwọn ọkùnrin yẹn, principle ni.
Ah! Má o, o gbọdọ̀, nígbà bóyá wọ́n dángájíá gbogbo nǹkan tí wọ́n ń fẹ́ ni wọ́n ń fún wọn. So time báyìí, call ò tí ẹ lè wọlé.
Kí ni wọ́n wá ń ṣe fún?
Ah! Bó bá ti rí wọn ká béèrè. Bóyá ká béèrè lọ́wọ́ Wáídì.
Tá bá ti rí wọn ká béèrè. Nítorí nígbà tó páyà ìyàwó ẹ nínú ilé, tó nífẹ̀ẹ́, tó láti lè sọ fún àwọn ẹlẹ́sẹ̀ ṣoṣo pé láti ago báyìí o, sí ago báyìí o, ò lè pè mí o.
Hello yín. O ò dẹ̀ lè send message.
O ò dẹ̀ lè send message.
Lọ sùn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kí lẹ wá gbé wọn káàkiri fún?
Ah!
Ẹ jẹ́ ká máa mú sùúrù. Torí nínú arákùnrin kan tó pè mí ní àwọn olólùfẹ́ wa lórí ẹ̀rọ ayélujára, ó ní òun fura sí ìyàwó òun. Jẹ́ ká lọ sókè lọ́hùn, bóyá ká bá dé, ká wá nà lára àwọn ọ̀rọ̀ yẹn sí afẹ́fẹ́, bóyá a lè rí ẹ̀kọ́ kan tàbí èkejì kọ́ nínú ẹ̀.
Ó dáa. Okay.
Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ a dé òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rajó díẹ̀. Tá bá padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Bá tí ń kí yín káàbọ̀ padà sórí ètò náà ni ọ̀rọ̀ tá à ń sọ yìí ló ń ṣe yàjóyàjó ní ara tiwa.
Yàjóyàjó ni o. Bẹ́ẹ̀ ni. Torí yàjóyàjó náà náà mú wọlé.
Nítorí pé Yàjóyàjó náà mú wọlé. Mo rántí pé mo gbẹ́nu lé ọ̀rọ̀ ẹnìkan tó pè wá wọlé kó tó di pé a lọ sí ilé agbára wa lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni yẹn pè wá wọlé ló ní ìyàwó títí òun o, pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀ àfi òun ò tiẹ̀
Ní access sí rárá.
láti pé wọ́n tiẹ̀ bí òun dá èdè tán lò ní ẹ̀ pé wọ́n bí òun dá láti sọ pé kí ni password.
Wọn ò bí òun dá.
Bẹ́ẹ̀ ni, pé wọ́n bí òun dáadáa tó bẹ́ẹ̀.
Lọ́kọ. Ní ọkọ.
Bẹ́ẹ̀ ni, bí wọ́n ṣe sọnù.
Ah, tó.
Bí wọ́n ṣe sọnù wípé láti bẹ̀ ti bèrè pé kí ni password tẹlifóònù dèpòdépò pé káwọn sọ pé káwọn mú wá.
Kí ni kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn yín?
Kí ni a wá fẹ́ fàyọ? Òun náà ni pé ká má jẹ́ kí password kò ṣe password kó máa dá ìjà lẹ̀ láàárín ilé wa nínú ìgbéyàwó wa nítorí pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ló yẹ kó jẹ́.
Àhá, kò yẹ ká máa yọ̀bẹ àdá tí rárá, rárá, rárá débi àhá.
Bẹ́ẹ̀ ni. Kò yẹ kó tiẹ̀ tó nǹkan tá a máa máa yọ àdá tì. Ọ̀rọ̀ tẹlifóònù àti kò ṣe password, kò ṣe nǹkan kan nínú ìgbéyàwó wa. Nígbà tí ẹni tó tẹ̀ ń fi ẹ̀hónú ẹ̀ hàn, ó ń fẹ́ ẹ̀hónú hàn pé kí làwọn ṣe máa fẹ́ ìyàwó sílé tí ó máa máa fi gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn pamọ́ fún un, tó máa máa fi pamọ́.
Àṣírí ńlá.
Àyà wa wà dẹ̀ ń sọ wípé láàárín lọ́kọláya, a sọ pé kí lọ́kọláya náà máa wo fóònù ara wọn.
Fóònù ara wọn.
Ṣùgbọ́n àwọn àsìkò kọ̀ọ̀kan lè wà.
Bẹ́ẹ̀ ni, kò sí kó má ṣẹlẹ̀. Kọ́ má máa wo fóònù ara wọn yẹn, kò ń ṣe pé a sọ pé kó má wò. Ṣùgbọ́n àwọn nǹkan kan mi tí èèyàn bá ti ń tú fín di kókó jù, ìyẹn ni ò da.
Kò da.
Why not tí wọ́n fi lè wo ṣe bá ti so wọ́n pọ̀?
Èmi, ẹ tí ẹ jẹ́ ká wá wò ní angle eléyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin máa sọ pé yes, yes. Bá ṣe ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin náà ń wò wá nílé. Wọ́n sọ pé mo lẹ́tọ̀ọ́ láti wo fóònù ìyàwó mi. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ìyàwó ẹ̀ ò lẹ́tọ̀ọ́ fóònù ẹ̀.
Lẹ́tọ̀ọ́ àti wo fóònù ẹ̀.
Ṣé ó wá dà bẹ́ẹ̀?
Kò dá o, irọ́ a ti sọ. Ẹnikẹ́ni, àwọn tá a bá ti so pọ̀ kí tẹlifóònù kankan kó má ṣe yà wọ́n.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa dé ló máa ní tẹlifóònù mi, ìyàwó mi ò lẹ́tọ̀ọ́ àti mọ̀ bẹ́ẹ̀.
Private life mi ni.
Private mi ni, then iṣẹ́ mi ni, irinṣẹ́ mi ni, kíní kan mi ni.
Ọlá. A ní kò ń ṣe private, gbogbo wa la mọ̀ pé private ni, a mọ̀ pé personal ni. But as much as tí limitation ṣe wà, tí gbèǹdéke ṣe wà lórí fóònù wa pé a lè wò ó, pé a lè wò ó, bẹ́ẹ̀ náà ló ṣe yẹ ká máa ní access sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan nítorí àwọn nǹkan tó sọ̀rọ̀ mọ́ wa mọ́ fóònù gẹ́gẹ́ bí ẹbí.
Tí password bá tiẹ̀ wà ń bẹ̀, kò yẹ kó le débi pé a lè mọ password, a lè mọ kọ́kọ́rọ́ tó máa ṣílẹ̀kùn wọnú ilé wa.
A ní mọ̀. Tó máa ṣí, tó máa ṣe. Àtàwa ọkùnrin, àtàwa obìnrin. Lórí ọ̀rọ̀ tẹlifóònù tá à ń sọ yìí, ẹ jẹ́ á máa tẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́, ẹ jẹ́ á máa tẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́. Torí bá ṣe sọ lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń go on nínú ọkàn àwọn olólùfẹ́ wa tí wọ́n dẹ̀ ní sọ síta, tí wọ́n dẹ̀ máa fi sínú.
Bẹ́ẹ̀ni.
Táwa dẹ̀ ní mọ̀ pé kíní yìí ó ń bother wọn lọ́pọ̀lọpọ̀. Nítorí ìwọ tó lè tàka sọ pé ó yá fún mi fóònù ẹ fún ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni. Tí ìyàwó ẹ̀ náà lè sọ pé jẹ́ n fi fóònù ẹ pè.
Tó máa ní kí ni à ń bo.
Ah ah.
Kò tí ẹ lè gárùn gan.
O ò ní fóònù tí ẹ ni. Ṣé o ò ní fóònù tí ẹ ni?
Àní kò tí ẹ lè gárùn gan kó wò pé okay bóyá ó kàn tí ẹ fẹ́ sáré torí obìnrin mi ó máa fẹ́ wo ago.
Ó máa máa, ó máa máa dùn ún gidi gan ni.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́ ẹ tó ṣẹ́jú pẹ́, òun náà nǹkan tí tó máa mú yín tẹ̀sí ẹ̀ fi ní lè sọ pé fún mi ní fóònù ẹ lòun náà máa ṣe sí, òun náà máa wá password tó máa fi sí ni.
Àwọn ọkùnrin á béèrè pé kí ni password?
Bọ́wọ́ yín. Ó máa ya kíní mọ́ lọ́wọ́ àní ó máa ń jẹ́, ó máa, ìgbéyàwó yẹn máa máa mì ni.
Ó máa máa mì.
Torí ṣé ayé ìgbà yẹn ló pe ni. Àwọn màmá wa ní sùúrù gan. Wọ́n ní sùúrù gan, wọ́n humble gan. Wọ́n ní respect ó ga gàgàrà ọkọ adé gidi náà jẹ́. Kò ń ṣe àwa ìyàwó òde òní tí wá tiẹ̀ tún sì dà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o. Tiwa tẹ set tiwa dà.
Àwọn àbúrò wa tó tún bọ̀ lẹ́yìn.
Wọ́n lágbára gan ni.
Immediately tẹ bá ti jọ ń lò fẹ́ yẹn bọ̀, tẹ́ ẹ̀ password, tẹ́ ẹ̀ ṣe kankan, tí ó bọ̀bọ̀ ti password ni ọmọ yẹn, obìnrin yẹn náà ti máa password títí ẹ̀. Gbàgbé pé òun ló ra fóònù fún un. Ó máa máa sọ fún ni pé right tó mú ẹ fi password sí fóònù ẹ ló mú òun náà fi password sí fóònù tòun.
Bẹ́ẹ̀ni, òun náà ni. Tá bá wò pé lábẹ́ àkóso bó ti wù kó rí, bó ṣe yẹ kó wá rí náà nìyẹn.
Nígbà tóun náà bá ti ń password fóònù ẹ̀.
Nígbà torí ẹnìkan, torí tẹ́nìkan bá password fóònù tiẹ̀ tí ò sọ password, tí ò dẹ̀ lè gbélẹ̀ kí ẹni kejì wò, kò yẹ kóun náà lẹ́tọ̀ọ́ láti lè sọ pé ó yá gbé tiẹ̀ náà wá.
À kò yẹ, kò yẹ kó rí bẹ́ẹ̀ ṣùgbọ́n a kàn ń, ṣo mọ̀ pé à ń tún ìdílé ṣe ni. So a kàn ń rọ gbogbo wa náà ni.
Ohun kan tí à ń sọ náà nìyẹn pé nǹkan tó sọ ni mò ń gbìyànjú láti buttress pé lábẹ́ àkóso bó ṣe yẹ kó rí nìyẹn.
Níbi táyé dé ń sìn.
Tí ẹnìkan ò bá fẹ́ wà nínú ìdè tàbí nínú ìgbèkùn
Bẹ́ẹ̀ni. Kí ìwọ náà rò pé ìwọ náà ó máa ti password kíní, tọ́mọ yìí náà bá password tí ẹ̀ ń kọ́.
tàbí kẹ́nìkan ó lọ wọ depression.
Àbí?
Nítorí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti wọ depression táwọn ọkọ wọn ò dẹ̀ mọ̀ pé wọ́n ti wọ depression nítorí ìwà, ìwà, ìwà ààrẹ apàṣẹ wàá.
Bẹ́ẹ̀ni. Ẹ wá máa ní pé wọ́n ń kanra, wọ́n ṣe gọ́ín-gọ́ín nínú ilé. Wá, Balógun, Balógun Persia, Ọlọ́run má jẹ́ kí àwọn ọkùnrin ọkọ wa kan di Balógun Persia mọ́ wa lọ́wọ́.
Nítorí ìwà, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ká máa ṣọ́ ṣe. Gbogbo àṣírí tá a bá ní kò yẹ kó jẹ́ sí ìyàwó wa tàbí sọ́kọ wa.
Kò yẹ kó, ìwà àbí sọ́kọ wa. Tó bá dẹ̀ jẹ́, tó bá dẹ̀ jẹ́ pé ẹ ti jọ agree pé máa password fóònù yín, kò gbọdọ̀ sáriwo lórí ẹ̀.
Kálukú ẹ tiẹ̀ rí, ó tiẹ̀ di dandan kí ẹ jọ mọ̀.
Kò gbọdọ̀ fàjà. Kò gbọdọ̀ fàjà. Àhẹ́.
Bó bá jẹ́ password ni, tó bá jẹ́ kí ló ń pè é?
Ṣùgbọ́n ẹ sign ni.
Sign ni.
Ó di dandan kí ẹ dẹ̀ ti jọ mọ̀ nìyẹn.
Kí ẹ jọ mọ̀.
Kò wá ń ṣe pé kí èèyàn kan fẹ́ change ẹ̀ kó má sọ fún èèyàn kan.
Ó ti rí ẹlòmíì gan, face ẹ̀ ní ọ́fíìsì.
Ó ti rí tán lo ọwọ́ náà tí tó bá ti di òru, tó bá ti di òru, ìyàwó á wá mú ọwọ́ ọkọ, á fi síbẹ̀.
Oní biometrics.
Ọkọ ti sùn lọ, fóònù á wá sílẹ̀, á wá máa wo oríṣiríṣi ọlá.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run. Báwo ni wọ́n ṣe máa mú ọwọ́ èèyàn fi sí kíní tó tí ò dẹ̀ ní jí?
Ó mọ̀ pé ó ti, orun ti wọ̀ wọ́n lára ni. Ẹ̀yàn kan náà nígbà tí ó rẹ̀ díẹ̀. Ó dà pé ẹni yẹn ti wá ní bóyá stroke àbí nǹkan kan ṣà, kò ṣà lè ṣe nǹkan kan mọ́. Ó ṣà, wọ́n ṣà, mi ò mọ̀ bó ṣà ṣe unlock fóònù yẹn bóyá òun náà ló, bóyá òun náà ló fọwọ́ ṣe.
Wọ́n fọwọ́ ṣe àbí wọ́n gbé sójú wọn.
Fóònù ṣà wà ní ọwọ́ wọn.
Wọ́n gbé sójú wọn.
Ah, ọlá. Wọ́n láwọn ohun tó wà lórí fóònù yìí ò dẹrùn.
Kai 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 kai.
Pé ah! Ìyàwó yẹn ni Ọlọ́run ọba o. Ṣé àdúrú nǹkan tí ọkọ òun ṣe lórí fóònù lélẹ̀ tó wà lórí fóònù lélẹ̀, ara àwọn nǹkan tí wọ́n èèyàn ṣe ń fi password nìyẹn.
Ọkọ òun ṣe tí wọ́n ń password fóònù fún rèé.
Ẹ wá imagine kó wá jẹ́ pé wọ́n wá nídìí fóònù yẹn kó jẹ́ pé kó má lè fi ọwọ́ ẹ̀ unlock ẹ̀ kó máa kú lọ.
Èmi ti rí, èmi ti rí ọkùnrin tó kú rí, tí ó kú, bóyá ọlọ́jọ́ ṣáà dé, tí wọ́n ṣà wá bó ṣe máa unlock fóònù lẹ́yìn ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì. Tó nígbà tí ìyàwó bẹ̀rẹ̀ sí ní rí oríṣìíríṣìí tó wá ń sọ pé à, Ká ní mo ti ríru kíní ni, tipẹ́tipẹ́, tèfètèfè.
Lòun á ti lọ.
Òun á ti lọ. Ó ṣẹ̀ wá dúró sí orí ìsáré ọkọ yẹn wá sọ pé àtúkútúkú
ẹ lọ́nà ọ̀run.
Tó bá lè máa ṣe tó tó yìí, tóun ò dẹ̀ mọ̀. Ohun tí ò da ò da, ẹ dákun.
So tí passwording bá ti ń wà nínú fóònù láàrin lọ́kọ láyà láì mọ̀ sí, ká mọ̀ pé ewu ti ń bẹ lóko ló ń gẹ́ o.
Ewu tí bẹ lóko ló ń gẹ́. Tàbí tíyàwó bá ní ẹ fún wa ní password yín, tọkọ ò fi lẹ̀.
Tẹ́ ẹ lè fún wọn.
Irú ìyàwó bẹ́ẹ̀ gan-an, ó yẹ kó o ti tètè máa mọ̀ pé.
Àbí ní sùúrù, wá fún mi fóònù yẹn náà, kọ́kọ́ yọ password kúrò, wá kọ́kọ́ lọ máa tẹ̀ bíi 5 minutes kan tó gbé fóònù yẹn. Ó máa máa rò ó ní pé ah, kí ló wá ń ṣẹlẹ̀, kí ló lè tó yẹn?
Bẹ́ẹ̀ni, Àbí ó jẹ́ oní ògbójú ló máa bá dé onígbàǹkó, kí ló fẹ́ fi fóònù?
Ẹ ah, gbẹ̀ṣà àwọn obìnrin náà tó bá fún wa ní fóònù, ibi tó bá yẹ ká dé ni ká dé o.
Kí ló fẹ́ fi fóònù? Kéèyàn má lọ wo èyí tí ó fi dákú, tàbí èyí tí ó fi la hypertension, tàbí èyí tí ó fi kọjá sí Yàbá.
Yá ah, ẹ Yábà òde jìnnà.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ìwọ ló láyé ẹ̀. Àtobìnrin àtọkùnrin náà ni, nítorí wọ́n ní bó ṣe wà ní líìkì ló wà ní Nínú ilé ibòmíì, obìnrin náà ni ààrẹ apàṣẹ wà.
gbàǹjà. Àwọn Margaret Thatcher.
Àwọn làárẹ̀ apàṣẹ wà.
Ṣé ìkọ̀kọ̀ náà pè wá fún yẹn?
Irú àwọn obìnrin tó bá dẹ̀ jẹ́ pé àwọn làárẹ̀ apàṣẹ wà, ọkọ wọn máa ń nífẹ̀ẹ́ wọn dáadáa dáadáa Dé ìsàlẹ̀, ó máa dàbí ẹni pé tó bá kúrò nínú ayé wọn, fẹ́ parẹ́ ni.
Ah, ó ga o. ayé wọn kó ti fẹ́ Parẹ́. Ọlọ́run ló mọ irú ọ̀run tán ti dá wọn yẹn o.
Àwọn ọkùnrin yẹn.
Bóyá ọ̀run tí wọ́n yàtọ̀.
Èkejì mi, ayé wa, aago wa ti sáré. Ṣùgbọ́n gbogbo àtótónu tá a ti mú sẹ́nu lórí telephone password léni, gbogbo àwa tí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní tànà ní pọ̀pá, gbogbo àwa tó bá ti tàbá, ẹ jẹ́ ká máa ṣe àtúnṣe nítorí ṣebí torí tèmi kọ́, ṣebí torí ìtara yín náà ni.
Lórí tara yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Orú eléyìí ta ni ó fẹ́ kú lọ tó ní wọn tètè rí password Láti pe mi tẹ̀mẹ́ntọ́ lọ́ fẹ́ pè.
Fóònù wọn láti ṣí.
Tó bá jẹ́ pé wọ́n tètè rí password láti pe ẹni tó fẹ́ pè ní, bàbá ò dẹ̀ lè sọ̀rọ̀ mọ́.
Ẹ̀mí á ṣì wà láàyè. Wọn ò lè gbapá, wọn ò lè gbẹ́sẹ̀ mọ́.
Kò lè gbapá mọ́, kò lè gbẹ́sẹ̀ mọ́, kò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n dẹ̀ fẹ́ dù life ẹyọ kan tó kù nínú fóònù yẹn ló wà.
ló Wà, kábíyèsí Ọlọ́run.
Bóyá Dókítà náà fẹ́ pe nọ́mbà ẹ̀ ń bẹ́ẹ̀ o, bóyá kinní kan náà fẹ́ sáré pè o, tíyàwó ò ní fóònù, ó wá dìgbà kó wọ́n wá jọ ń wojú fóònù báyìí, wọ́n jọ ń wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́gànjọ́ òru.
Àfi tán bá pè wọlé nìkan náà lè gbé call.
Lórí kí ló dé, kí là ń bá kiri? Ẹ jẹ́ á máa ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́. Bó bá jẹ́ torí àwọn side chick náà lẹ ṣe tì pa, ẹ fún wọn ní information bí ẹ ṣe sọ.
Limitation. Àbí?
Kọ́ tẹ̀lé ìmọ̀ràn yín.
Àbí?
Ìpè from so so time
to so so time, no call, no message, gbèǹdéke nìyẹn.
Ẹ fún wọn ní gbèǹdéke, wọn kún lè wálé náà rẹ̀ bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àbí bó wà ní.
Àbí? Kò sọmọ náà tí ó jọṣẹ.
Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wá lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ jẹ́ ká dé abala ẹ̀, ká sáré mẹ́sẹ̀ dé abala kí ni kí n ṣe. Abala kí ni kí n ṣe léni, àtẹ̀jíṣẹ́ náà lágbà, ìpè lágbà.
Ìpè ní.
Ìpè ní.
Ìpè ayọ̀.
Tí ọkọ yìí fi ẹ̀sùn tàbí ẹ̀dùn ọkàn ẹ̀ ó fi hàn wá wípé ìyàwó òun ní bí ọdún 2 3 sẹ́yìn tí owó sáfẹ́rẹ́ lọ́wọ́ òun, ìyàwó òun lè lọ ṣe family planning láì sọ fóun. Meanwhile, wọ́n ti fi ẹ̀sùn kan ìyàwó yìí pé kò sọ̀rọ̀ tóun lè sọ tí ìyàwó yìí ò ní fóun lésì padà.
Ẹsẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ah, àwọn category sí títa sọ tán nìyẹn.
Ẹ o kò gbọ́dọ̀ ajá balẹ̀ ni. Ah, ṣó rẹ̀ ẹ ni, ṣó wà òkè, ṣé wọ́n máa bá mi ṣe é, ṣe kan ṣe é ni. Ó ní òun gbìyànjú láti kàn dẹ́rùbà ìyàwó òun pé màá dẹ̀ lọ fẹjọ́ ẹ̀ sùn ọ̀gá ẹ̀ o. Ó ní tí bá rí, ta bá rí èsì tí ìyàwó yìí fi dá òun lóhùn pé nǹkan tí ò tiẹ̀ da, tí ò bójúmu ni. Ká lè rí ẹ̀rí àrídájú, wọ́n play voice note fún wa pé tí ìyàwó yẹn ń sọ pé ṣó wà òkè, sórí ẹ pé ṣá, o fẹ́ lọ fẹjọ́ mi sùn ọ̀gá mi gbọ́ná. Ìyàwó ló ń sọ bẹ́ẹ̀ fọkọ ẹ̀. So wọ́n ti sọ pé ìyàwó yìí ti ní àwọn ìwà àfojúdi sáwọn, wípé wọ́n á tún lọ ṣe family planning láì sọ, wípé ìgbà táwọn dẹ̀ tó ti wá ní ṣéǹjì díẹ̀ lápò, àwọn tí wàá sọ fún pé wá lọ yọ
family planning kúrò.
Kúrò.
Wípé ìyàwó ò dáhùn.
Kán lè bímọ sí i.
Kán lè bímọ sí pé at least ìgbà tí kò sówó ló ń sọ yẹn. At least owó dẹ̀ tún ti wá ń sìn, Ọlọ́run ti gbọ́ àdúrà wọn díẹ̀. Wípé ìyàwó ò dáhùn. Wípé bí gbogbo ìgbà ló máa ń rẹ̀ ìyàwó àwọn.
Ah! Gbogbo ìgbà ló tún ń rẹ̀ wọ́n lẹ́yìn family planning. Ah, a ṣe nǹkan.
Pé tí ìyàwó àwọn bá jáde lọ láàárọ̀ kan ò ní ṣe, tó bá fi máa dé nírọ̀lẹ́.
Nǹkan ti máa ṣe wọ́n.
Nǹkan ti máa ṣe.
Ah, nǹkan gbúdọ̀ ṣe wọ́n.
Àti rẹ̀.
Ah, ah.
Wípé ó ti sún àwọn o, kí ẹ̀yin ọmọ ará ayé kí ẹ gbà wọ́n nímọ̀ràn. Kí ni ìwọ rí sọ sí? Ká bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiẹ̀.
Nǹkan ti ṣẹlẹ̀ sí ìgbéyàwó yẹn, àfi k'Ọlọ́run ṣàánú wa báyìí o. Wọ́n ní pé nígbà tí nǹkan pọ̀ lọ́wọ́ àwọn ni wọ́n ṣe family planning. Àti nínú gbogbo ọ̀rọ̀ tá sọ yẹn ń sìn, èmi rí ìwà àfojúdi ní ọwọ́ ìyàwó yẹn.
Tí nǹkan bá tiẹ̀ pọ̀ ní ọwọ́ ọkùnrin, ṣé wàá yẹ kí ìyàwó gbéra kó lọ ṣe family planning láì ṣe pé ọkọ ẹ̀ fọwọ́ sí i?
Òun náà ni. Òun ní, torí pé ọkọ sọ nígbà yẹn pé òun ò lọ́wọ́ sí i nígbà yẹn.
Ṣé nǹkan pọ̀ lọ́wọ́ ọkùnrin àti obìnrin sọ pé kó má bímọ ni?
So ìwà àfojúdi gbà òun ló ti wù yẹn. Ó wá dàbí pé bóyá láti ìgbà tí nǹkan ti pọ̀ ní ọwọ́ ọkùnrin yẹn, bóyá ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní yáwọ́. Tó fi wá di
Tó ti wá di egun ẹja.
Egun ẹja, ó ti di ẹja, ẹja gbígbẹ tí ò ṣe ká mọ́.
Tí èèyàn bá tiẹ̀ wá yàwọ́ pé nǹkan, ṣé ó tiẹ̀ yẹ kó bójú mu náà? Pé bóyá ká tún sọ pé ká mú eléyìí sẹ́nu tó bá di àwọn ìgbà míì.
Okay.
Pé ká tiẹ̀ wá sọ pé nǹkan pọ̀ lọ́wọ́ ọkùnrin. Ó pọ̀ tá à ń sọ pé à ń dà pé bóyá kò sí lọ́wọ́ ọkùnrin. Ṣó tó àbí ó yẹ kó jẹ́ nǹkan tí obìnrin fi máa máa rìnrìn kùnrin?
Àbá, ó ṣe máa rí bẹ́ẹ̀. Ó ti sọ pé ọjọ́ mi ni, ọjọ́ mi ni. Obìnrin yìí nísìnyí tàbí ṣebí pé ká máa mẹ́nu lọ sọ́dọ̀ ẹ̀. Nígbà tí ọkọ ẹ̀ wá sọ fún un pé ó ti fi gbogbo ìwà ẹ̀, gbogbo ìrìn ẹsẹ̀ ẹ̀, gbogbo ìṣesí ẹ̀, ó ti fi hàn pé ó mọ̀ọ́mọ̀ lọ ṣe family planning yẹn ni. Torí ọkọ ni tó bá múra gẹ́ngẹ́ tó bá ń jáde, nǹkan kan ò ní ṣe.
Nǹkan ò ní ṣe, tó bá ti dé lálẹ́ ó máa rẹ̀.
Ló máa wá ní pé ó rẹ̀ òun yẹn ní pé pẹ̀lú bó ṣe ṣe family planning tó, bó ṣe yẹ kí bàbá oníbàbá kó máa lọ sí Jerusalem kó máa bọ̀, kó máa lọ Jerusalem kó máa bọ̀ bó ṣe wù ú. Ó tún ní rárá.
Torí kò sí ìdíwọ́ dènà.
Àkóńgbà tí ó sì dìná ìdèwọ̀, ó tún wá ń gbé bàbá oníbàbá sí desert. Ilẹ̀ gbígbẹ. Lẹ́yìn tó ti ṣí ọ̀nà sílẹ̀ fún, kí ló fẹ́ kí irú ọkùnrin yẹn máa rò?
Kó máa rò.
Ah, èmi ò mọ irú bí bọ̀dá yẹn ṣe nífẹ̀ẹ́ àǹtí yẹn tó. Mi ò mọ irú bọ́n ṣe nífẹ̀ẹ́ wọn tó. Mi ì dẹ̀ gbúdọ̀ sọ̀rọ̀ jù, ṣùgbọ́n kán lọ jókòó dáadáa, kán lọ tún un rò dáadáa, dáadáa, Tó, ẹ ò ṣe bó sọ pé wọ́n náà ti pé, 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 pé kò gbọ́.
Dáadáa. Àbí kán tún pe ìyàwó wọn yẹn
Ẹ má bínú o, ẹni tí mò ń wò yìí, ó ti jẹ nǹkan kan tẹ́lẹ̀ kún, ó lágídí, ó dẹ̀ ti sọ pé ìyẹn ni ó possible kó jẹ́ pé ọ̀gá yẹn lẹni tí ọkọ rò pé ó bẹ̀rù láti lè fẹjọ́ ẹ̀sùn. Ó dẹ̀ ló sọ pé ó fohùn lẹ̀ fohùn pé kó lọ fẹjọ́ òun sùn, ìyẹn ni pé kò sí nǹkan tí anybody Tọ́gà lè ṣe.
Tọ́gà fẹ́ ṣe. Ọ̀gá gan àrẹ́sẹ̀ pa wá ní a sọ bẹ́ẹ̀ o.
So Tó bá ku ẹ ọlábàlà máa sọ
Akọ̀fí pàṣàpọ̀. Wọ́n ní tó bá kọjú sí yín kẹta.
kó ta Tó bá kẹ̀yìn Tó bá wá ku ẹ̀yin nìkan sà, kẹtún rárá yín pa.
sí yín kẹta. Tó bá ku ẹ̀yin nìkan, kẹtún
Tẹ́ bá jẹ́ pé ẹ̀yin ṣe gbogbo ẹ̀tọ́ yín nínú ilé bó ṣe yẹ kẹ́ máa ṣe o.
Obìnrin dẹ̀ sì tún ṣe bẹ́ẹ̀ Ó ń hùwà àfojúdi.
Ó sì ń bẹ báyẹn sí yín. Ah, ah. Tó bá mi then lórí ọ̀rọ̀ family planning yẹn, ah, mi ì mọ iye ọmọ tán ti bí tẹ́lẹ̀.
Ẹyọ kan dondo.
Kò sí case.
No case.
Mo rò pé bóyá ó máa ń bímọ bí eku ẹ̀dá.
Wọ́n ti bí bí mẹ́rin. Irọ́ o.
Wọ́n bá yẹ pé tó bá ṣe kọlù.
Wọ́n ti bímọ ẹyọ kan tó dẹ̀ ti pé bí ọdún 6.
Kò sí case, kò sí case, kò sí case. Ó kù sọ́wọ́ brother wa.
Ó kù sọ́wọ́ yín, ó kù sọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni. Gbogbo ètò kù, a máa máa sọ fún wọn lẹ́yìn ètò tán bá ti pè wá.
Ó dáa, ó dáa, brother wa tí ẹ pè wọlé, tí ẹ ní bó ṣe ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó yín rèé. Ó dá mi lójú pé ẹ̀yin náà ń wò wá báyìí, ẹ dẹ̀ ń gbọ́. Ṣé wá rí, a ti wá ké sí gbogbo etí gbogbo ọmọ aráyé pátápátá. Àwọn náà máa máa fún yín ní àmọ̀ràn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa máa fún yín ní àmọ̀ràn tiwọn bó ṣe rí lọ́dọ̀ wọn. Gbogbo ẹ̀yin ará ilé, bá ṣe sọ ẹ̀ náà ni wọ́n ṣe sọ fún wa. Bó bá ṣe wá rí lọ́dọ̀ tí yín, gbogbo àwọn nǹkan tí ẹ̀yin fẹ́ kí ọ̀dọ́mọkùnrin yìí, wọ́n ní ọmọ 42 years péré làwọn.
42. Ṣáwọn náà wá kéré nú ayé ni.
Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kí ọ̀dọ́mọkùnrin yìí kan ṣe, Tẹ́ bá wò pé wọ́n lè ṣe láti tún ìgbéyàwó wọn ṣe, ẹ̀yin náà ẹ máa tẹ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa ká máa gbọ́. Àwọn náà wọ́n ń kà á, wọ́n máa máa rí i, wọ́n ń kà á, wọ́n máa máa rí i. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ tẹ̀ ṣọwọ́ ká tó wá sọ lórí ètò náà ni a máa sọ. Àsìkò wa ti sáré, èkejì mi. Jẹ́ ká máa fi eléyìí dágbére lórí ètò lẹ́nu.
À ń fi eléyìí ṣe lọ lórí ètò ìjíròrò òwúrọ̀ special edition ti ọjọ́ òní. Ẹ á tún máa pàdé yín lówùúrọ̀ ọ̀la lákọ̀tún láṣẹ Èdùmàrè. Bákan náà, á tún pàdé yín lákọ̀tún lórí special edition yìí náà ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Ọlọ́run. Ẹ á máa wá, a ó sì máa bá yín lọ́lá Elédùà. Ẹ̀yin lóhun kan tẹ́ ẹ fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí wa ní Kaftan Television Yorùbá tàbí lórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ fẹ́ kàn sí Ayọ̀ǹgbénú, ẹ lọ tẹ àtẹ̀jíṣẹ́ yín kó máa lọ tààràtà sórí Instagram àti TikTok @ayọ̀ǹgbénú_alága, @ayọ̀ǹgbénú_alága. Tẹ́ bá lóhun kan tẹ́ fẹ́ polówó tàbí ẹ ní àríyá òde, àríyá kankan, ìkómọ, ìṣílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ lọ sórí gbogbo ẹ̀rọ tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín ní iléeṣẹ́ Kaftan Television. Lọ́gán ni a ó fèsì fún yín, tá ó sì dá yín lóhùn lówó tí ò Gani lára. Àfihàn aṣọ yín.
Bẹ́ẹ̀ni.
Láṣẹ Èdùmàrè, káfíńrà tayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Màá wá darí ètò padà sí ọ̀dọ̀ aya Ọ̀nàbàjọ kó bá wa kásẹ̀ ńlẹ̀ lówùúrọ̀ yìí. Ẹ ṣeun.
Ó ga jù lórí ètò lóore ní inú wa sì dùn pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì náà mú dání ní gbogbo atótónu tá a ti ń ṣe látàtàárọ̀. Ọdẹ wa kúkú máa dùn ní láṣẹ Ọlọ́run ọba, kò ní kan gbogbo ibi tó yẹ káwa náà ká dẹ̀ ti máa ṣe àwọn àtúnṣe. Ẹ jẹ́ a máa ṣe. It takes two to tango.
To Tango.
Bí àwọn olóyìnbó Bẹ́ẹ̀ dẹ̀ rí, àwọn olóyìnbó náà wọ́n tún sọ pé two wrongs
wọ́n ṣe ń sọ. can never make a right.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa ṣe àwọn àtúnṣe wa kó lè dà náà ni. Tẹ́yin bá ní ayọ̀ ọkàn, ẹnì kejì yín náà á ní ayọ̀ ọkàn.
Bẹ́ẹ̀ ni.
Níbi tí ayọ̀ ọkàn ò bá ti sí lọ́dọ̀ ẹnìkan, gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Bọ́ọ̀dẹ̀ ò dùn, ìta gan ò lè dùn.
Ẹnì kejì náà ò lè ní ayọ̀ ọkàn. Bẹ́ẹ̀ ni, orúkọ tèmi náà ò tí yí padà. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Àyálúwa ṣe ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo social media handles mi pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tàbí máa fún yín ní èsì tó dára. Gbogbo yín tẹ̀ ń fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa, tó ń sọ àwọn ohun tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa, nínú ìgbéyàwó yín, àti rí i pé gbogbo ẹ̀yin tẹ́ bá ti fún wa láṣẹ láti sọ lórí afẹ́fẹ́ náà la máa ń sọ. Ẹ̀yin tẹ́ bá ti sọ pé ká má sọ lórí afẹ́fẹ́, ẹ ti mọ̀ pé a kì í sọ. A sì tún dúpẹ́ lọ́wọ́ yín náà wípé ẹ̀ ń tẹ̀lé wa. Ilé gbogbo wa náà àkókò máa dùn.
Àmín.
Láṣẹ Ọlọ́run bá kò ní kan. Èkejì mi, jẹ́ ká máa fi lé ìdágbére lórí ètò. Pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ìgbà kan náà.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan